Jẹ́ púpọ̀ púpọ̀ torí wípé àfàìbọ́ sínú ọdún tuntun kéèyàn wá mọ́ orí ìṣòro tàbí kó mọ́ orí wàhálà. Elédùà má fi ọdún tuntun má fi bà wá nú jẹ́. Ìdààmú dààbò kan mọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn. Lójú òpó òròyìn Pen Pushing ló ti jáde bẹ́ẹ̀. Wọ́n ní ọkọ àtìyàwó àtàwọn ọmọ àtọmọ ọ̀dọ̀ tí ń gbé lọ́dọ̀ wọn, òun náà làwọn ẹni ibi kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì dáná sun wọn, tí wọ́n jóná gbúrúgbúrú, tó sì ṣe bẹ́ẹ̀ tán báyé wọn jẹ́ nínú ọdún tuntun. Lójú òpó òròyìn Pen Pushing ó mú ga o. Wọ́n ní agbègbè ilé ìjọba eléyìí tá a mọ̀ sí GRA tó wà ní Ìbàrà nílùú Abẹ́òkúta tó jólùlù ìpínlẹ̀ Ògùn, òun náà láti gbọ́ pé iná kan tó jẹ́ abàmì iná kan ló ṣàdédé ló bá ṣẹ́yọ ní kété lẹ́yìn ìgbà táwọn ọkọ àtìyàwó kan tí wọ́n kúrò níbi ìgbàdúrà eléyìí tá a mọ̀ ń gbàdúrà alábọ̀sínú ọdún tuntun tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Wọn lọ́kọ àtìyàwó yìí, wọ́n rèé darapọ̀ mọ́ wọn nílé ìjọsìn kan tó wà nílùú Abẹ́òkúta. Wọ́n gba àdúrà kíkankíkan, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n sì rí páwọn èèyàn wọn, wọ́n fún un tí wọ́n lè fún wọn kí wọ́n kúrò ńbẹ̀. Lẹ́yìn tí wọ́n gba àdúrà tí wọ́n ṣe Happy New Year tán, kí wọ́n rè mọ́ lọlé, wọ́n ti délé wọn o. Àmọ́ láì mọ̀ yìí pé àwọn ẹni ibi kan ti wà ńbẹ̀ tí ó dẹ́mi wọn légbodò, tí ò ní jẹ́ kí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun lọ́dún 2023. Ọlọ́wọ́n ọba má jẹ́ kí wọn aburú kó ṣẹlẹ̀ sẹ́mi àtìyìn. Ẹ̀ wá gbọ́, wọn láwọn mọ̀lẹ́bí náà, òun la gbọ́ pé àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń mọ̀ọ́mọ̀ láti lọ dáná sun yàn mọ́nú ilé ni wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ká wọn mọ́lé. Làwọn náà ni wọ́n bá gbàlejò ọ̀ràn wọn ni àwọn ọkọ àtìyàwó méjèèjì, wọ́n bá dáná sun wọn gbúrúgbúrú, ìyẹn nílùú Ìbàrà. Bẹ́ẹ̀ wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n kí ọmọ wọn ọkùnrin tí wọ́n ní mọ́lẹ̀ àtọmọ ọ̀dọ̀, wọ́n lọ sọ wọ́n sódò Ògùn eléyìí tó wà ní odò Adigbẹ̀sí Ọ̀bádá. Ibẹ̀ ni wọ́n lọ sọ àwọn ọmọ náà sí. Gẹ́gẹ́ bá a ti gbọ́, arákùnrin tó jẹ́ ọkọ arábìnrin náà, tó jẹ́ ọkọ àtìyàwó, ọkọ Kẹ́hìndé Fatinoye, òun ni wọ́n ní orúkọ bàbá òun jẹ́, tó sì ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Central Bank of Nigeria, nígbà tí ìyàwó Bùkọ́lá tó jẹ́ ìyàwó arákùnrin náà, tóun jẹ́ ọ̀gá ní ilé ẹ̀kọ́ gíga fásitì tó jẹ́ ti ìmọ̀ ọ̀gbìn tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nílùú Abẹ́òkúta, Federal University of Agriculture, FUNAAB, eléyìí tó wà lábẹ́òkúta. Kọ́lọ́hún kó ṣàánú wa ni o. Kí ló ṣe fún wọn tí wọn ò lè fọwọ́ lẹ́rán, tó sì ṣe bẹ́ẹ̀ tó pa ọkọ wọn, pàyàwó wọn, sọmọ sínú odò, wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́n sọmọ ọ̀dọ̀ náà sínú odò? Kí ni wọ́n ṣe fún wọn? Elédùà má jà àrísìbá lásìbúlọ ayé nínú ọdún tuntun eléyìí tá a wà. Ó bani lọ́kàn jẹ́, omi ń ṣe gbòrògbòrò lójú èmi gan tí mò ń ka ìròyìn ní o. Lójú òpó ìròyìn Pen Pushing, òun náà ló ti wáyé bẹ́ẹ̀.
Kọ́lọ́wọ́n ọba mi òkè kó kúkú ṣàánú wa ní ọdẹ o. Kí ni ti ká ti pe léyìí sí kẹ̀? Torí pé ní ọjọ́ Kérésì ẹni ọlọ́pàá kan ló yìnbọn lu arábìnrin Bọ́láńlé Rahim, tó sì jẹ́ pé àti ìjẹ́kéde ọ̀hún tán, tó sì jẹ́ pé wùrùnwùrùn rẹ̀ ó sì ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ wá gbọ́ ìwádìí eléyìí tí ìwé ìròyìn Punch eléyìí tí wọ́n ṣe, ó ti fojú hàn gbàǹgbàǹgbà ìpèsè rí àgọ́ ọlọ́pàá kan eléyìí tí ó ń bẹ ní agbègbè Àjà, ṣé Ajíwèé ni àbí Ajíwẹ̀ Police Division eléyìí tó ń bẹ ní Àjà, níbi tí arákùnrin Vandi Dramdi Vandi níbi tó ti gbé ń ṣiṣẹ́, níbi tó ti gbé wá, níbi tí ó jẹ́ pé òun gan ló nàbọ̀ sí Bọ́láńlé Rahim eléyìí tí ó gba èkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Wọ́n ní a ti ṣiṣẹ́ ìwádìí àti wá rí mọ̀ ìpé ó dàbí pé àwọn ọlọ́pàá yìí eléyìí tí wọ́n ń bẹ ní agbègbè yẹn ní ìlú Àjà, ó dàbí pé gbogbo ìgbà ẹni wọ́n máa ń mu tí yóò kẹ́rì, torí pé gbogbo àwọn ará àgbègbè bẹ̀ iná ẹni wọ́n sọ fún àwọn o. Bákan náà ẹni àwọn ṣe ìwádìí tí àwọn fi rí mọ̀ pé àwọn ọlọ́pàá yìí, ọ̀gọ̀rọ̀ wọn ọtí ní ṣá lóòrèkóòrè. Ó wá ti ń fojú hàn báyìí ìpè ó ṣeé ṣe kó jẹ́ pé tí wọ́n bá ti mu tí yó ìní ọ̀gọ̀rọ̀ wọn ni wọ́n máa ń ṣiṣẹ́ láàbí ọ̀hún, torí pé ẹni tó ń bẹ ní inú ọtí tó yó kẹ́rì ó lè má fi bẹ́ẹ̀ mọ ohun tó ń ṣe. Ẹ wo àbọ̀wádìí yẹn, ó ń bẹ nínú ìwé ìròyìn Punch. Mo ní kí n rọra mú mọ́ ń bẹ́ ni, torí pé ìròyìn ó sì ń bẹ nílẹ̀ o.
Mo rò pa arọ́ tí wẹ̀ bí òjò ni wọ́n ní wọn lè ṣe kí wọ́n mọ́ fi ọtí wẹ̀. Kéèyàn mọ́ ṣọ́ra àti gbabẹ̀ náà ni. Ọlọ́run bá ò ní jẹ́ kí wọ́n fi ìbọn gbẹ̀mí wa o.
Àmín o.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí eléyìí náà, wọ́n ní àwọn jàǹdùkú ni wọ́n lọ kọlu ọkọ̀ akọ̀wọ́rìn eléyìí tó jẹ́ ti Tambuwa ní ìpínlẹ̀ Sokoto. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ. Wọ́n ní àwọn jàǹdùkú lánàá lánàá tó jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 1 nínú oṣù 1 ọdún tá a mú yìí gangan gan ni àwọn jàǹdùkú ni wọ́n lọ kọlu ikọ̀ akọ̀wọ́rìn tó jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal. Gẹ́gẹ́ bí a ti gbọ́, wọ́n ní ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún òun náà ló wáyé o, níbi tí a ti rí àwọn èèyàn tí wọ́n ń bá gómìnà ìpínlẹ̀ Sokoto ọ̀hún, ìyẹn Aminu Tambuwal, tí wọ́n ń bá a ṣiṣẹ́, eléyìí tó sì jẹ́ pé wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó jẹ́ pé wọ́n ń bá ìpolongo ètò ìbò wọn káàkiri.
Níjọba ìbílẹ̀ Sílámẹ̀ àti Wàmákò, ibẹ̀ ni wọ́n ti ń kéde ètò ìdìbò káàkiri pé kí wọ́n lè dìbò fáwọn. Gẹ́gẹ́ bí olùbú eléyìí tó ta wá nínú ìwé ìròyìn eléyìí tá a mú dání, ìwé ìròyìn Vanguard, òun náà ni wọ́n ti ṣàlàyé rẹ̀ síta pé ọkọ̀ akọ́wọ́rìn eléyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì tó wà fún gómìnà ọ̀hún lórí ètò ìròyìn àti ìpolongo, eléyìí tó jẹ́ ọkọ̀ jíìpù ńláńlá dẹ̀ndẹ̀ eléyìí tó gbé tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n ní òkúta ọmọ yẹrí òkó bọ̀ ní òkó gbọ́nyin gbọ́nyin òkò. Wọ́n níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ òkúta o, kó tó di pé wọ́n mú gbogbo gíláàsì mọ́tò ọ̀hún wọ́n fọ́. Wọ́n ní kódà dẹ́rẹ́bà gan tó wa ọkọ̀ gan kò mọ̀gbà tó ju ọkọ̀ ọ̀lẹ̀ kó tó di pé ó pasẹ̀ fúnjà lọ. Kọ́lọ́hún kó ṣàánú wa ní o, kọ́lọ́hún kó jẹ́ kí ètò ìdìbò ọdún 2023 kò kú kẹsẹ̀ járí, kọ́lọ́hún má járí wàhálà. Ìwé ìròyìn Vanguard òun náà ló fà wá tuntun láàárọ̀ yìí.
Kọ́lọ́wọ́n ọba mi òkè kọ́kú tó tún ṣàánú wa ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Jàǹbá ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ wa. Wọ́n ní nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, ó dùn ní púpọ̀ púpọ̀. Wọ́n ní awakọ̀ kan rèé o níbi tí ó ti wa ọkọ̀ lọ bá àwọn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ti ń jó, tí wọ́n ti ń yọ̀ ìpè àmú ọdún tuntun ọpẹ́ o ní agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Akínmọ̀ọ́rì ní ìjọba ìbílẹ̀ Àfijíò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Wọ́n ní èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ó kú lójú ẹsẹ̀, tó sì jẹ́ pé àwọn bíi mẹ́rin míì wọ́n ń bẹ ní bákúbálà ní ilé ìwòsàn kan eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ ní àná níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n ti ń jó, tí wọ́n ti ń yọ̀, wọ́n ń jó kárakára ni o, tó sì jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn míì wọ́n ń pàtẹ́wọ́ fún wọn pé eléyìí mọ̀ jó, eléyìí ló lè jójù, tọ̀hún ló lè jójù. Ká tó wí ká tó fọ̀, ọkọ̀ kan tó ń jábọ̀ ṣòroṣò, bóyá ìjánu rẹ̀ bóyá ó kọṣẹ́ ni o, ńṣe ló wọlé sí àárín ibi tí wọ́n ti ń jó lọ ní agbègbè kan tí wọ́n ń pè ní Akínmọ̀rí Community ní ìjọba ìbílẹ̀ Àfijíò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, àwọn èèyàn wọ́n ti sùn lẹ̀ gbẹrẹgẹdẹ o. Nígbà tí wọ́n máa bójú rí èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ó kú ní ìfọ́náfọ́ṣù lójú ẹsẹ̀, tó sì jẹ́ pé wọ́n rí àwọn mẹ́rin míì gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Ọ̀rọ̀ yẹn ó gbẹnu tán, ó kọjá bẹ́ẹ̀, èèyàn ò lè kà á tán. Ẹ̀yin náà ẹ̀nà gán ìgbórin Punch kẹ́ẹ̀rí bí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lápá bẹ̀ bí wọ́n ṣe ń ṣomi lójú ṣùrùṣùrùṣùrù. Ọdún tuntun láwà, àní rí láburú nínú ilé ẹnìkankan wa o.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí, à ń dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín torí pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún tuntun òun náà ni a wà yìí. Ká ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Ètò ìdìbò yóò wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Kájọ kátorí Ọlọ́run, lẹ́yìn ọdún 4 tá a bá délé ìtàn ní míì ni yóò tún wáyé. Orílẹ̀-èdè Nàìjíríà, ìdàgbàsókè rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀mí, sì ń bẹ lọ́wọ́ gbogbo wa náà. Ká sì bá àwọn ọmọ wa náà ká bá wọn sọ̀rọ̀, kọ́lọ́ mọ́ ṣe àwọn ọmọ wa nínú ohun èlò tí ó mọ̀ bà wá nínú jẹ́. Ẹ ṣé púpọ̀ púpọ̀ gbogbo bẹ́ẹ̀ ti dúró tì wá pẹ̀lú àdúró tì yín lọ́dún 2022, ọdún 2023 àtúntì dé. Àwọn ọmọ yín kódà à ń dọ̀bálẹ̀ níwájú yín báyìí ni pé ẹ dákun, ẹ tọ́ wa mọ́, ẹ dà wá mọ́ mọ́tọ́,